Lẹ́ẹ̀kan náà ni wọ́n bá lé e kúrò nílùú. Pásítọ̀ oníṣẹ́ ìyanu làwọn èèyàn mọ̀ sí títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Kò sẹ́ni tó mọ pàtó orúkọ ẹ̀ gan, àmọ́ ó jọ pé orúkọ oníṣẹ́ ìyanu tí wọ́n fún olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì yìí rò gidigidi o, torí bí iṣẹ́ ìyanu nìwà tó wù jọ lóòótọ́. Ọmọ ìjọ ẹ̀ 10 ló fún lóyún lẹ́ẹ̀kan náà lásìkò táwọn yẹn wá iṣẹ́ ìyanu wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Èyí ló sì mú káwọn aráàlú ẹ̀ fìbínú lé jáde nílùú wọn. Wọn láwọn ò fẹ́ irú pásítọ̀ ọ̀ràn bíi tiẹ̀ yìí ni wọ́n bá tún fìbínú dáná sun ṣọ́ọ̀ṣì tó dá sílẹ̀ ọ̀hún. Abúlé kan tí wọ́n ń pè ní Ìmùìdòkò-Gùrìtè nílùú Enugu Ezike níjọba ìbílẹ̀ Àríwá Igbo-Eze nípínlẹ̀ Enugu níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Etí Fúràìdè, ọjọ́ 28 oṣù kẹrin yìí. Orí òkè kan ni wọ́n lọ́kùnrin tó pera ẹ̀ ní pásítọ̀ yìí lọ kọ́ ṣọ́ọ̀ṣì rẹ̀ ọ̀hún sí, táwọn èèyàn sì ń lọ síbẹ̀, pàápàá àwọn obìnrin tí wọ́n nílò iṣẹ́ ìyanu láyé wọn. Ọ̀kan nínú àwọn obìnrin tó ń jọ́sìn ní ṣọ́ọ̀ṣì ọ̀hún ló jẹ́ kí àkàrà tú sépo nípa pásítọ̀ yìí. Wọ́n ló ti ṣe díẹ̀ táwọn mọ̀lẹ́bí obìnrin tá a forúkọ bò láṣìírí yìí ti rí i pé ó ti fẹ́ra kù, kó tó di pé ó jẹ́wọ́ fáwọn èèyàn ẹ̀ kan pé pásítọ̀ náà ló fóun lóyún. Ẹnìkan tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí sọ pé níṣe ni pásítọ̀ yìí máa ń mú àwọn obìnrin ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ sórí òkè láti lọ gbàdúrà fún wọn. Ó fẹ́rẹ̀ jẹ́ kìkìdá àwọn obìnrin ló wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ náà. Níṣe ló máa ń ríran sí wọn. Ọlọ́run máa ń fi hàn òun bí wọ́n ṣe lè rí ọkọ tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ fẹ́, ìyẹn tó bá jẹ́ pé ẹni tó ń wá ọkọ, tàbí bí baálé wọn ṣe lè di olówó yalumọ táwọn náà yóò sì máa fẹlá. Èyí ló máa ń mú káwọn obìnrin rọ́ lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Ọ̀pọ̀ wọn kò sì ní mọ̀nà ilé mọ́ tí wọ́n bá ti dọ́hùn-ún. Níṣe ló máa mú wọn sábẹ́ ààbò tàbí kó yan ìgbélé fún wọn lójú ẹsẹ̀. Lórí òkè náà ló ti ń kó ìbásùn fún wọn. Níṣe ló ń to tọ́ọ̀nù lórí wọn bó ṣe wù ú. Tí wọ́n bá sì ti lóyún, ibẹ̀ náà ló ti ń bá wọn ṣẹ́, tí yóò sì tún máa bá wọn sùn nìṣó. Nígbà tọ́wọ́ pálábá ẹ̀ máa ṣẹ́gi, ọ̀kan nínú àwọn obìnrin tó fún lóyún jẹ́wọ́ fáwọn mọ̀lẹ́bí ẹ̀ nígbà tí wọ́n sì tọpasẹ̀ pásítọ̀ yìí dé ibi tó ti ń hùwà burúkú náà. Obìnrin olóbìnrin rẹpẹtẹ ló wà níbẹ̀, 10 nínú wọn ló ti lóyún. Àwọn kan jẹ́wọ́ páwọn ti ṣẹ́ oyún tiwọn, wọ́n lóun náà ló ṣẹ́yún fún àwọn. Ṣá o, àwo ọ̀rọ̀ yìí tó lu ló mú káwọn ọ̀dọ́ agbègbè náà fárígá lọ́jọ́ Etí Fúràìdì ọ̀hún tí wọ́n fi lọ́ọ́ dáná sun ṣọ́ọ̀ṣì àti abẹ́ ààbò tó kọ́ síbẹ̀, tí wọ́n kó ẹrù pásítọ̀ yìí sínú báàgì Ghana Must Go kan. Wọ́n sì ń jáde nílùú náà, wọ́n sì bu yẹ̀pẹ̀ ìlú ọ̀hún sínú aṣọ tí wọ́n ta ní kókó kan fún un. Àròkọ èyí tó túmọ̀ sí pé kò gbọ́dọ̀ tún ṣèèṣì dá ẹsẹ̀ rẹ̀ tẹ̀lẹ̀ nínú ìlú wọn mọ́. Wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀ pẹ́rẹ́, kó fara mọ́ ohun tójú rẹ̀ bá rí ni.